آله وصحبه ومن والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. يقول المؤلف رحمه الله تعالى في الحديث 849 وفي الأحاديث التي بعده. وعن جابر رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وآله وسلم: الجار أحق بشفعة جاره ينتظر بها وإن كان غائبا إذا كان طريقهما واحدا. رواه أحمد والأربعة ورجاله ثقات. وعن ابن عمر عن النبي صلى الله عليه وآله وسلم قال: الشفعة كحبل العقال. رواه ابن ماجه والبزار وزاد: ولا شفعة لغائب، وإسناده ضعيف. Àwọn àdéhùn àwọn náà tó wà ní abala àwọn àdéhùn tó mú wá nípa ash-shuf'a. Àdéhùn wa látọ̀dọ̀ Jábìr ọmọ Abdillah, ọlọ́run ọba kó yọ́nú sóhun àti bàbá rẹ̀. Wọn lọ́nà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ yìí pé aljaru ahaqqu bi shuf'ati jarihi yuntadharu biha wa in kana ghaiban idha kana tariquhuma wahida. Alámúlétí ẹni òun lọ lẹ́tọ̀ọ́ sí àti ra ìpín tiwa nínú níta àdìjọ ní. Òun lọ lẹ́tọ̀ọ́ àti ra ìpín tiwa nínú níta àdìjọ ní. Lópin ìgbà tí níta àjọ ní nílẹ̀ nílé yẹn tí ò bá sì jẹ́ pínpín tẹ́lẹ̀ náà, á dá dúró dè tó bá tiẹ̀ jẹ́ pé kò sí nílé nígbà táwa gbèrò pé a fẹ́ tà, àbí kó tiẹ̀ jẹ́ pé a ti tà, a ti tà fara ta, ará ta kò lẹ́tọ̀ọ́ láti máa lo ìta àtàkùn yẹn ní lílo ẹni tó ní nǹkan títí tí alámúlétí wa yóò fi dé. Tó bá dé, ó lè rà má lọ́wọ́, tó bá sì fẹ́ ó lè fi lẹ̀. Lópin ìgbà tó bá ṣe pé ọ̀nà kan náà ẹni ń bẹ fún ìkíní kejì àwọn ẹni tí wọ́n nílé nílẹ̀ yẹn. Al-Imam Ahmad, Abu Dawud, An-Nasa'i, At-Tirmidhi àti Ibn Majah àwọn ni wọ́n gbé àdìsí jáde. Àwọn èèyàn tí wọ́n sì jẹ́ ẹni tó gbà wá, gbogbo wọn lẹni tó ṣe fọkàn tán, olódodo ni wọn. Àkọ́kọ́ ni pé wọ́n lo gbólóhùn fún gbólóhùn nínú àdìsí yìí báyìí. Gbólóhùn tán lò fún gbólóhùn míì ní aljà, alámúlétì. Kìí sálámúlétì gangan gangan la gbàlérò bí. Ẹni tá a gbàlérò pẹ̀lú aljaru níbí òun náà ni asherik. Asherik orogún wa, orogún wa tá a jọ ní nǹkan. Nítorí pé aljar kìí sorogún wa. Aljar alámúlétì ní ilé kanlé, ilé kanlé, ilẹ̀ kanlẹ̀, kò sọ ní di orogún. Nítorí pé òun dálé tiẹ̀ mà, ó sì lọ́nà tiẹ̀ yàtọ̀ tí ń bá wọlé yàtọ̀ sí tiwa táwa ń bá wọlé. Gbogbo ẹni tó jẹ́ pé ó dábì tílé rẹ̀ ti bẹ̀rẹ̀ àti ibi tó parí sí mà, ó sì dá ọ̀nà tiẹ̀ lọ́tọ̀ ní tí máa gbà wọnú ilé rẹ̀.
Eléyìí wọ́n yé pé lórogún èèyàn, ṣùgbọ́n tí wọ́n máa ń pè ní kíni? Alámúlétí èèyàn. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ìwọ ní ìsìn ọ̀dá yàrá rẹ̀ mọ̀, ẹlòmíràn dá yàrá rẹ̀ mọ̀, ṣùgbọ́n yàrá yín fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni. Kí ló pè yín? Alámúlétí ara yín, alámúyàrá ti ara yín, alámúsọ̀tì ara yín. Wọ́n lẹ́ẹ̀kẹ́ tó bá ṣẹlẹ̀ pé yàrá yẹn ẹ̀dìjọ́ níyì, láì jẹ́ pé a mọ̀ pé láti bí síbi ní tiẹ̀, láti bí sọ́hùn ní tiẹ̀, ajẹ́pẹ́ àpè yín ní kíni? Ṣúraka, orogún ni. Ṣúfà kò sì ní í ṣe pẹ̀lú alámúlétì, ṣùgbọ́n nítorí ní í ṣe pẹ̀lú ni ẹni tá a dìjọ jẹ́ orogún. Àmọ̀pájọ nílé yìí, àmọ̀pájọ ralẹ̀ yìí, ṣùgbọ́n àmọ̀ pàtó èwo ni tèmi ń bẹ, èwo ni tiẹ̀ ń bẹ, níbo ni tèmi ti bẹ̀rẹ̀, níbo ni tiẹ̀ parí sí àmọ́. Tí wọ́n bá wá dìde tó bá sọ pé ọ̀nà ń ṣe ààrẹ yìí ọ̀fẹ́ tà, ta ló yẹ kó ta fún? Ẹni tí ẹjọ́ jẹ́ pátánà ni, nítorí pé ẹ mọ̀ pé wọ́n sì pín, òun sì yọnu sí wọ pé òun gbọ́ lórogún tẹ́kẹ́ tó ń ti pé níta ìdíjọ́ ní ẹ̀ tí pín, ṣùgbọ́n kàn rẹ̀ balẹ̀ pé kò ní yan ọ̀jẹ̀. Ok, ọ̀nà wo wá nìwọ ló fi wá introduce ẹlòmíì sí i nígbà tí wọ́n bá yọ ọ̀sẹ̀? Ṣé bó ṣe gbà wọ́n gbọ́ lóru kó lè gba ẹlòmíì náà gbọ́ ni? Ìnira ọ̀bẹ̀ẹ̀bẹ̀ fún, nítorí pé ọyọ́nú sí wọ lẹ́ni tó lè bá sọ̀rọ̀ ogún, ọwọ́ á nídìí kọ́ ọmọ pé tó lè yọ́nú sẹ́lòmíì náà. Torí rẹ̀ wọ́n lo gbólóhùn fún gbólóhùn bí báyìí kìí sálámù létí náà gbà lérò, ẹni tó gbà lérò ni ẹni tá a dìjọ jẹ́ orogún. Tọ́ ìta wa fẹ́ mú jáde nínú fíkìn bíi òun náà ní pé tẹ́ni jẹ́ ìdìjọ́ jórogún tí ó bá sí nílé lásìkò tí wọ́n gbèrò láti ta ìpín rẹ̀ nínú ilẹ̀ tàbí létẹ̀ ìdìjọ́ ní, ọgbọ́dọ̀ dúró de ẹni tí ò sí létẹ̀ ìdìjọ́ ní. Ìgbà tó bá tó dé tọ́sọ ìgbẹ́tọ̀ òun ọ̀rà gbaná ló tó lè tà á. Òun ò ní ìdí rẹ̀ ta ìpín rẹ̀ fẹ́lòmíì, gbaná ló tó lè ta ìpín tiẹ̀ nínú ilé àbílẹ̀ yẹn fún ẹlòmíì. Ọ̀kẹ́ gẹ́tẹ̀ tó bá ń ṣẹlẹ̀ pé ìwọ ti ta fẹ́lòmíì kó tó wá má dé sí, nígbà tó ti lé wọ́n sì nídìí owó ó ti ta fẹ́lòmíì. Ẹni tó ra àwọn kò tí ì rí nǹkan rà. Á máa dúró de kó dé anytime tó bá dé, tó farama àbọ̀ farama, ó lòun ọ̀farama, àjẹpẹ́ rà. Tó ìwọ àtẹni tó nílẹ̀ wà jọ dúnadúrà, kìí ṣe pé dandan yẹn tó tà fẹ́lẹ́ yìí ni wọ́n sọ. Àjẹpẹ́ ta ni ọ̀dà ó padà nísìn? Ẹni tó gbọ́ owó ni, ẹni tó ní tó gbowó lọ́dọ̀ ẹlòmíì ni ọ̀dà ó padà. Wọ́n á sọ pé nígbà tí wọ́n sọ pé ọba àmọ́ sílé á dá dúró dìgbà tó ọba tó dé, àǹfààní ta ni wọ́n wò mẹ́wọ̀? Àǹfààní tiwọ́ orogún rẹ̀ tó sílé. Wọn àfẹ́ kí aburú kórè lù ọ́. Ọ̀dà ẹni tó tà ṣé nínú ká máa dúró dìgbà tí ò lásìkò aburú ò sí lórí tiẹ̀ náà? Ọ̀rọ̀ kẹ́ gẹ̀ẹ́sì nísìnyí ìwọ ò sí lé, Ẹni tí ẹjọ́ ní nǹkan òun wá tà fún tiẹ̀. Wọ́n á sọ pé wọn ò tí ì rí ta, ó dìgbà tó bá tó dé. Wọ́n á ní títí gbà wo ládùú di ọ̀dà, wọ́n ní kò ní gbà gbàtọ́lọ̀ ń bá mú ọdẹ náà. Sẹ́mi pé afẹ́ sọ àǹfààní tiẹ̀ tó sí lẹ́nu, á sì fẹ́ ká burú ó ṣe kí ni kò sí ọ. Ọ̀dà òun náà tó wá tà. Ṣé nínú ká máa dúró dìgbà tí ò lásìkò tí ò sí nira ń bẹ̀ fún náà, ó nídìí owó ẹni ẹ kò tí ì dájú kọ́tà, ìyẹn ni kò gbọdọ̀ náwó. Tí ò yẹ ká wó àǹfààní tiẹ̀ náà, ká sọ pé òkè ìsídà kó dé lónìí àbí lọ́la, tó bá ti ń péjọ mẹ́ta báyìí máa náwó lọ́ntì ọjà rí. Wọ́n ní rárá o, á tú láti rẹ̀ láti má tà títí tẹ́ni tí wọ́n jọ dórogún òfìdé. Tọ́ba wá ṣèṣì tà, kẹ́ni tó rà kọ́mẹ́sì sí ẹni tó ní, kẹ́ni tó sì tà kọ́mẹ́sì náwó títí tí ẹni tí ò sí lé òfìdé. Eléyìí wọ́n ní nítorí pé ẹ má ti torí nǹkan tí ò já mọ́ kankan kẹ́ bàrin ara yín jẹ́. Ẹ má ti torí owó ilé ayé kẹ́ bọ́mọ ìyá jẹ́. Síbẹ̀yìn ti mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ọmọ ìyá ti ń bàjẹ́ báyìí torí owó ilé ayé yìí báyìí. Wọ́n tún máa rán létí pé àmọ́ ṣe báyìí sí lágbájá, ó fẹ́ràn rẹ pọ̀ pé kẹ́ni kọ́kọ́ àǹfààní tèmi ni mò ń dù. Ẹ má ṣe báyìí torí rẹ̀ kọ́ bá àmọ́ sí lé. Àmọ́rọ̀ tí Ànábì sallallahu alaihi wasallam sọ pé idha kana tariquhuma wahida ńlọjẹ́ àmọ́ pé kìí ṣe jáàrò ni wọ́n sọ, ash-sharik ash-shafi' kò ní wọ́n sọ, ẹni tẹ́ ẹjọ́ dórogún ni wọ́n sọ, kìí ṣe ẹni tẹ́ ẹjọ́ múlẹ̀ tira yín. Torí tó bá ti pín ọ̀nà ẹ̀ yìí ṣe ṣùràkáwò, ẹ ti di jiran. Àmọ́ ńgbà tí wọ́n ti pín ọ̀nà ṣùràkáwò ni ẹ kìí ṣe jiran. Àdìsí tó tẹ̀lé lé ọjọ́ àdìsí Abdullahi bin Umar radiyallahu anhuma qala qala rasulillah sallallahu alayhi wa sallam ash-shuf'atu ka halli al-'iqal. Ẹ̀tọ́ ẹni tẹ́ ẹ dìjọ rà ń lọ gbọ́dọ̀ tà fún. Ẹ̀tọ́ yìí kéégbé pòórá. Ẹ̀tọ́ yìí kéégbé pòórá. Ìyẹn ni kí tó o bá ti tètè sàmúlò rẹ̀ tó bá ti bọ́ bọ́nù. Àdìsí tako àdìsí alákọ̀ọ́kọ́. Àmọ́ adúpẹ́ fọlọ́ bí àdìsí yìí ọ̀fẹsẹ̀ rinlẹ̀. Àdìsí ẹlẹ́ẹ̀kejì yìí kò fẹsẹ̀ rinlẹ̀. Torí àdìsí yìí sọ ní pé immediately tẹ́ni tẹ́ ẹjọ́ nílẹ̀ tẹ́ ẹjọ́ nílẹ̀ bá ti ta ṣí àti ẹ̀ fárata, tí wọ́n bá ti tètè sọ̀rọ̀ pé no objection, àjẹkù ti parí mu. Kò sínú pé ńgbà tí wọ́n sọ fún mi pọ́tà ọ̀run ló gbé mi lọ. Kò sínú pé nsínlé ńgbà náà ni. Tẹ̀wọ́n ká ti sọ alákọ̀ọ́kọ́ sọ yìí pé kọ́dà kọ́ bá àmọ́ sí ńlé òun lọ lẹ́tọ̀ọ́ sí. Àdìsí wọn sọ yìí pé ní kánmọ́nkíá ni tí wọ́n bá tètè takò àjẹ́ pé ẹ̀tọ́ rẹ ti bàjẹ́. Tí wọ́n sọ pé ṣùfà ẹ̀tọ́ ẹni tẹ́ ẹ dìjọ́ ní lọ gbọ́dọ̀ tà fún, lọ gbọ́dọ̀ tà pín tiẹ̀ fún. Kàhálil iqal kéégbé pòórá àfi bí ìgbà tá a tókùn kúrò lẹ́sẹ̀ ràkúnmí. Ní kíákíá ni, torí pé tí ràkúnmí bá ti gbẹ́ tókùn kúrò lẹ́sẹ̀ yọ ìgbẹ́ ẹsẹ̀ kíá ni. Torí nǹkan alára kọ̀ gbà kọ̀ yọnu sí pé kókùn ọ wà lẹ́sẹ̀. Tó bá ti wá fura kókùn tó wà lẹ́sẹ̀ òun lẹ́fọ̀n yọ yìí báyìí kíákíá ni. Tó wọ́n ní ẹ̀tọ́ ẹni tẹ́ ẹ dìjọ́ ní lọ gbọ́dọ̀ tàpín tiẹ̀ fún. Ayára tètè bọ́ mọ́ni lọ́wọ́ ni o, àfi bíi ràkúnmí bọ́kùn kò lẹ́sẹ̀. Ìyẹn ní kó tó wọn bá ti pẹ́ láti tọrọ ẹ̀tọ́ rẹ̀ ń ajẹ́kó ti lọ gbé ni. Eléyìí tó tako àdìsí ta kàtánì, àdìsí ta kàtánì Wọ́n sọ pé ẹni tẹ́ ẹ sì jọ rà á lọ́lẹ́tọ̀ọ́ sáti rà pín tiẹ̀ nígbà tó o bá fẹ́ tà, kọ́dà kó ṣe pé kò sí nílé, ẹ dúró dé tí èdè. Sàdédé eléyìí kò fẹsẹ̀ rìn lẹ́ adúpẹ́ fọlọ́, torí rẹ̀ kò nídìí pé àwọn àdókò tì. Ibn Majah lọ́gbàá wa àti Bazzar kò fẹsẹ̀ rìn lẹ̀. Ibn Majah onítìrà Sunanu Ibn Majah, Bazzar onítìrà Musnad al-Bazzar. Tírà Ibn Majah yẹn nínú àwọn as-Sunan al-Arba'a, Abu Dawud, An-Nasa'i, At-Tirmidhi, Ibn Majah, bẹ́ẹ̀ sì máa tó nù. Abu Dawud ní wọ́n wà lákòókò, An-Nasa'i kó tẹ̀lé, At-Tirmidhi kó sì kẹta, Ibn Majah kó sì kẹrin. Nítorí pé Ibn Majah yẹn àwọn àdìsí tó wà da'if pọ̀ nù tírà tiẹ̀, àwọn àdìsí tó wà da'if pọ̀ nù tírà tiẹ̀. Torí ẹ̀ làwọn kan ṣe ní ẹ̀ gbà ike Muwatta Malik lọ́lágbàjù, ẹgbẹ́ Bukhari síwájú ẹ̀, ẹgbẹ́ Muslim síwájú ẹ̀. Ẹ̀dùn wọn sọ pé al-kutubu sitta, Bukhari, Muslim, Abu Dawud, An-Nasa'i, At-Tirmidhi, Ibn Majah, ẹ̀ tó fi Malik sínú ẹ̀. Malik àtẹ̀yìn ni. Wọ́n sọ pé kọsẹ̀ wà, ṣùgbọ́n nǹkan tá a wọ̀ ní pé tó máa sọ pé kitabu sunan, àwọn atírà tó kó àdìsí anabi Muhammad sallallahu alaihi wasallam sínú tí wọ́n sì tò wọ́n lẹ́sẹẹsẹ, topic by topic by topic by topic. Unlike Muwatta Malik, Muwatta Malik, yes, ahadith ni. Ẹsìn mọ̀ pé ìyànjú àkọ́kọ́ nù. Ẹnìkan tó bá kọ́ kọ̀wé, ìwé rẹ̀ ò lè dá tó tẹni tí ń kọ́ nígbẹ̀yìn. Ẹni tó bá kọ́ kọ̀wé nípa tọ́pìkì kan, ìwé tiẹ̀ kò ní dàbí tàwọn tó padà kọ́ nípa tọ́pìkì, torí pé tọ́pìkì yẹn ti ń jiná. Ẹni tó gbìyànjú lákòókò náà, ó yẹ ká gbọ́lá fún ọ tó, ṣùgbọ́n ìwé rẹ̀ ò lè dàbí tàwọn tó kọ́ ń gbẹ̀yìn. Imam Malik nínú àwọn ìyànjú àkọ́kọ́ nù nípa kákó àdìsí jọ, ṣùgbọ́n àdìsí ló nà fẹ́ kójọ, ọ̀rọ̀ rẹ̀ tún wọ bẹ̀ rẹ́gẹ́dẹ́. Yẹ mọ̀ gbọ́dọ̀ náà ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ ẹ̀ wa huwa wa alayhi al-amalu indana. Eléyìí tá a wí tọ́wọ́ anú àdìsí òun náà ní tá a máa fi ṣiṣẹ́ lọ́dọ̀ wa. Síra rẹ̀ yẹn, ọ̀rọ̀ rẹ̀ wà ń bẹ̀, ọ̀rọ̀ sàábí wà ń bẹ̀, ọ̀rọ̀ tábìrì náà wà ń bẹ̀, fíkì òkun bẹ̀. Fíkì òkun nù Muwatta. Torí ẹ̀ ló ti jẹ́ pé àwọn tírà yòókù ọ̀dàbí rẹ̀, àwọn kójọ lórí àdìsí nìkan ni. Sẹ́wọ̀n pé ẹ̀yìn ọ̀rẹ́ yìí làwọn ń kọ́ tó àwọn ti jiná nípa báwo láti ẹ̀sìn máa kọ̀wé, mẹtọdọ́lọ́jì tá ń tẹ̀lé ó ti yàtọ̀. Tó o bá sọ pé àdìsí mo fẹ́ kọ, àdìsí náà ló fi pọ̀. Àwọn tíra fíkì ti wà lọ́tọ̀, àbúrò máa da gbogbo lórúkọ papọ̀ mẹ́sàpà. Tẹ̀dínù tó fi jẹ́ pé tíra ìmáàmù Malik kìí sàdísì nìkan lọ́wọ́ àná, fíkì náà tó kí ni okun bẹ̀. Náà ló ti jẹ́ pé púpọ̀ nínú àwọn ọmọ tí ń kẹ́kọ̀ọ́ ẹ̀sìn Islam tó ń kẹ́kọ̀ọ́ tó ga, wọ́n ti kọ́ ìwé masters degree, PhD degree rẹ́gẹ́dẹ́ lórí fíkì tó wà ní Muwatta, lórí fíkì tó wà ní Muwatta. Nítorí pé àfẹ́ màtíra mi ti Malik kọ́ fúnra rẹ̀ àfi Muwatta. Lọ́kẹ́ nígbà Mudawwana tó nípa wọn kà gbọ́rọ̀ ẹnu rẹ̀ wọ́n kọ́ lẹ̀. Ṣùgbọ́n ń bìbà ń lọ́kọ́ ó lágbára nínú fiqh. Ló ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó gboyè masters and PhD láwọn yunifásitì Islam, ọ̀rọ̀ Malik yẹn ni wọ́n kójọ, ni wọ́n kójọ, ni wọ́n kójọ, wọ́n á develop, wọ́n develop. Kódà àwọn tọ́pìkì mi tún lè jáde bẹ́ẹ̀ tó bá ti pé ẹ̀ bá máa kọ́ ò ẹ̀dẹ́ ọba tí wàá máa kí ó ìwé wò lọ́fẹ̀ẹ́ kọ́ rọ́lá tàbí tí ọba pààlọ́ tó bá tẹ́ ẹ máa kí ó nù Nínú Muwatta àti Imam Malik yẹn, àwọn tọ́pìkì wà tó jẹ́ pé èèyàn lè kọ́. Ẹnì kí Malik ní ìsìn lápèjúwe, ọmọ pé kíní yìí báyìí àdìsí wa ń parí, yóò tún wá sọ pé ẹ má ṣe saddan lidhari'a, wọ́n fẹ́ẹ́ fi tilẹ̀kùn kan. Ok, wọ́n wá wo Muwatta Malik, wọ́n wá kà láti bẹ̀rẹ̀ dókun, wọ́n wá focus lórí ọ̀rọ̀ Malik, ọ̀rọ̀ Malik. Irú ìtàn kan yìí ọ̀tán fi ń gba páálí yẹn, wọ́n fẹ́ gba páálí ni ìmàlọ́ fún wọn ò tí kọ́rọ́ ètò wọn sọ fún wa ní. Wọ́n wá mú lọ́kọ̀ọ̀kan, wọ́n wá mú lọ́kọ̀ọ̀kan. Àwọn nǹkan tí Malik wá sọ, wọ́n wá wo àwọn ọ̀rọ̀ tó sọ tó bọ́ sábẹ́ pé Malik mọ̀ pàdé ti wá ń parẹ́, ṣùgbọ́n sọ pé ká má ṣe nítorí ìbẹ̀rù kankan, ọwọ́ àkóró rẹ̀ jọ. Ma mana'a minhu Malikun ragma thubuti hadithin fi saddan lidhara'i, eléyìí lè jẹ́ kíra. Ntí Malik ní ká ẹ má ṣe tó ń ti kó náà mọ̀ pàdé ti mú wa, àmọ́ tó ní ká má ṣe nítorí kọ́ bẹ́ẹ̀ tilẹ̀kùn aburú kan. Kìí ṣe dandan kó jẹ́ pọ̀rọ̀ rẹ̀ ṣe déédéé o, ṣùgbọ́n àwọn àkóró rẹ̀ jọ. Ẹ jẹ́ fún yín lápòjú ẹ̀ méjì. Málìkì sọ pé sábà ti parí sọ láti jùmọ̀, ẹ gbọ́dọ̀ tó náfìlà mọ́tíláṣí. Súnà Ànábì sallallahu alaihi wasallam sọ pé tẹ́ bá parí sọ láti jùmọ̀, ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe náfìlà kó sì rákà mẹ́rin. Àwọn sàhábà sọ pé nu mọ́tíláṣí ni wà ilá níta àwọn ọmọ màdàbí sallallahu alaihi wasallam ní pé náfìlà ti máa ń ṣe lẹ́yìn jùmọ̀ kìí ṣe mọ́tíláṣí ilé ní ti máa ń ṣe rákà méjì. Ó túmọ̀ sí pé tó bá gbé mọ́tíláṣí ńkọ́ rákà mẹ́rin, tó bá jẹ́ ilé ńkọ́ rákà méjì. Máàlìkì ní ọ̀ gbọ́dọ̀ dán o. Tonti kọ́ mọ̀ bá di tiwa lórí ẹ̀, kódà di ti yí báyìí ọ̀fẹsẹ̀ rìn lẹ̀. Nínú àtọ́gbà wa ni Imam Muslim. Kí ló dé tí Málìkì sọ pé àgbọ́dọ̀ ṣe saddan lè zẹ̀ríyà? Ó lóun fẹ́ tilẹ̀kùn káwọn èèyàn mọ̀ máa rò pé sọ̀láàtù júmọ̀ àti àti kò tí kù, àfi ká tún tún sọ̀láàtù dóhùr sí sẹ́wọ̀n kíráka mẹ́rin. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ á rò pé júmọ̀ òjò àfi ká tún ṣe dóhùr lẹ́yìn. Lẹ́kùn tó ń fẹ́ sí tọ́wá tó. Bákan náà Málíkì sọ pé tẹ́ bá ti parí Ramadan, ẹ gbọ́dọ̀ ṣe sùyàmù ọjọ́ mẹ́fà nínú oṣù Shawwal sẹ́dẹ́n lè dẹ̀ríyà, ó tó fi tilẹ̀kùn. Nítorí pé tẹ́ bá ti jọ́ mẹ́fà lẹ́yìn Ramadan, Málíkì wò pé ọ̀pọ̀lọpọ̀ lè máa rò kó náà kọ́ ọ̀ràn yẹn ni tá a bá tiẹ̀ ṣe bí aláìsí ṣe Ramadan. Irú àwọn nǹkan bá ń wà nínú Muwatta tí wọ́n lè kójọ tó lè kójọ tó lè kójọ tó lè di tíra. Àmọ́ ńgbà tó ń kó àwọn èèyàn ka tíra náà kò tún ní òní lọ títí náà. Ọjà bó ti ṣe jẹ́ mi. Wala shuf'ata li ghaib. Àdìsí wọn sọ pé ẹni tí ọba sí ń lé ńkọ́ o, kò lẹ́tọ̀ọ́ kó sọ pé wọ́n ti ta ntòhun àtẹnìkan jọ ní, wọ́n ti tà pín tiẹ̀ láì jẹ́ pé wọ́n fi lọ. Ṣùgbọ́n a ti sọ pé àdìsí yóò fẹsẹ̀ nínú torí pé àdìsí tó síwájú sọ pé ẹni tẹ́ bá jọ ní nǹkan òun lọ́lẹ́tọ̀ọ́ àti ràpín tiẹ̀ ń bẹ̀, kódà kó ṣe pé kò sí ń lé dáadáa ní kẹ́ ẹ dúró dè. Lẹ́yìn eléyìí a ti mọ̀ pé gbogbo báàbù ṣùfà ṣùfà ọwọ́ abẹ́ qa'idatun fiqhiyyatun kubra, ọwọ́ abẹ́ píríncípù kan nínú àwọn píríncípù fiqh tọ́ga táǹkì ní kíni ad-dararu yuzal, ad-dararu yuzal, ọwọ́ abẹ́ pé a gbọ́dọ̀ ti aburú dànù. Ìdí nu tí wọ́n fi gbé báàbù ṣùfà àwọn fiqh. Lẹ́yìn eléyìí báàbù qirad, báàbù qirad, al-qirad tẹ̀rí báyìí ohun ọjọ́ èdè àwọn ahlul Hijaz, èdè àwọn ahlul Ahlul Hijaz nìyẹn, àwọn máa ń sọ pé qirad. Ní èdè àwọn Ahlul Iraq, àwọn máa ń sọ pé al-mudaraba, al-mudaraba lọ́dọ̀ àwọn Ahlul Iraq. Lọ́dọ̀ àwọn Ahlul Hijaz, àwọn ní al-qirad. Lọ́dọ̀ àwọn Ahlul Iraq, àwọn sọ pé al-mudaraba. Torí tó bá ti tíráfíkì tó bá ń wá, o lè rí inú tíráfíkì kan wọ́n sọ pé al-qirad, o lè dé inú tíráfíkì mi kan sọ pé kí ni al-mudaraba. Gbogbo wọn sọ̀rọ̀ pa kankan náà. Ní èdè àwọn Quraysh, àwọn máa ń pè ní al-qirad. Lédè àwọn ará Iraq, àwọn máa ń pè ní kíni al-mudaraba. Ìtumọ̀ àwọn kan náà, orúkọ lọ́kàn yàtọ̀. Al-qirad, al-mudaraba, ìtumọ̀ rẹ̀ nínú ṣẹ̀ríyà òun náà ni ẹnìkan gbówó lẹ̀ fẹ́lòmíì láti fi ṣiṣẹ́, ẹnìkan gbówó lẹ̀ fẹ́lòmíì láti fi ṣiṣẹ́. Ẹ má gbàgbé pé gbogbo àwọn báàbù tá a wà ń bẹ̀ ní ó ní í ṣe pẹ̀lú káràkátà. Bọ́ọ̀ ni Ọlọ́run bó ti bá a fi bùkún sára owó wa tí ó fi pọ̀ sí. Ó ní í ṣe pẹ̀lú business transaction. A Islam ti dá pọ̀ jù, gbogbo nǹkan ní tó ń sọ fún wa ń parí. Ìtọ̀sán àti ẹkún ọ̀mà tó kún ó jó lọ, wọ́n lòlù kún ó tàdíréke ẹ̀sìn náà nù bá a àdúgbò ẹ̀fọ́ lọ. Tí ìbá ti kọ́kọ́ àwọn náà mọ̀nà báyà bá fẹ́ mi táwọn náà ti ń tàdíréke báyìí, àbẹ́ rí nǹkan mẹ́ tó gbogbo nǹkan pátá ẹ̀sìn Islam sọ nǹkan àfi tí ìyàwó ọba mọ̀ nípa rẹ̀. Tó nítorí pé al-qirad tẹ̀rí báyìí àbí al-mudaraba nínú nǹkan táwọn èèyàn máa ń bùkátà ni, nínú táwọn èèyàn máa ń bùkátà ni. Nísìnyí mi lówó, ìmọ̀ nípa business, ní ìsìnfẹ́ jẹ́wọ́ mi rùn. Wọ́n mọ̀ nípa business, ó sì lówó, ó sì ní jẹ ìmọ̀ tó nípa business ní búrẹ́dì. Wọ́n náà ń bùkátà owó kí business yẹn ó lè jẹ́ títì. Èmi tí mo sì lówó, nǹkan lè sàdédé máa kówó fún ọ pé torí kíni. Ó nídìí láti sọ fún mi pé iṣẹ́ kan bẹ tẹ́lẹ̀ fowó yẹn ti tọ́jú halal. Èmi ó jèrè, wọn náà jèrè. Ọ̀dà eléyìí ni wọ́n ń pè ní al-mudaraba. Al-mudaraba wọ́n sọ yìí pé malun min shakhsin wa 'amalun min akhar ala an yakuna ar-ribhu baynahuma ala ma yattafiqani alayhi. Ẹnìkan gbówó kalẹ̀, ẹlòmíì ò fi ṣiṣẹ́ lórí wípé nkóhun tó bá jẹ́ èrè wa lórí sẹ́yìn ńkọ́ o, á máa pín lórí bẹ́nu wa ó sì kò lé lórí nìyí. Eléyìí ni wọ́n ń pè ní al-mudaraba, ó náà wọ́n ń pè ní al-qirad. Àǹfààní bẹ́ẹ̀ nítorí pé bàbá olówó ọmọ ń pa business, ẹjọ́ mọ̀ ń pa business kò lówó. Islam ò sì fẹ́ kẹsàn-án máa kó kalẹ̀ kẹ́ ẹ má fi ṣe nǹkan kan tí ó tún jọ pọ̀ sí. Sẹ́mọ́tò bá ti Islam ò fi fẹ́ bẹ́ẹ̀, nítorí pé zakati ó padà jẹ gbogbo owó nǹkan. Tó wọ́n ní nínú hikima tó wà nínú ẹ̀yọ zakati túláàsì, ó ní kí owó lè bá sakulé láàrin àwọn èèyàn, nítorí pé tí ò bá ti zakat, gbogbo ẹni tó lówó ọba máa kó pamọ́ ni. Àmọ́ ńgbà tẹ́yìn bá ti mọ̀ pé ẹ̀yọ zakat, ẹ̀ níkà máa kó pamọ́, ẹ máa try láti fi ṣe business kan tí ó jẹ́ kó náà máa ṣe kíni, kó máa pọ̀ sí, tí òfin ní jẹ́ pé zakat ní wọ́n padà ṣe kíni, ní wọ́n padà gbà máa yín lọ́wọ́. Tẹ́lẹ̀ báyìí wa, àjẹ́ ike hikima tó wá wà nù mudaraba, òun náà ní pé yóò ràn ẹni tó lówó lọ́wọ́, yóò ràn ẹni tí ò lówó lọ́wọ́. Ha, ìwọ gbówó kalẹ̀, òun ò fi ṣiṣẹ́. Èrè ní gbogbo afẹ́ jẹ o, èrè ní gbogbo afẹ́ jẹ.
Eléyìí tó sì wọ́pọ̀ jù bá a máa tara káràkátà rí onáàlè tó ń ti pé àti sọ́ọ̀tì onáà súnmọ́ o, àti fìdírẹ́mi súnmọ́, àti sòfó súnmọ́ o. Ṣùgbọ́n gbà tó yẹ pé wọn àfojúsùn wa àgbà onáà ní bá ti kíni àjèrè. Àwọn aṣọ pé èrè yẹn o láàrin wa bò láti máa pín. A lè sọ pé èrè yẹn á pín sí ọ̀nà méjì. Ẹni tó lówó kó dàjì, ẹni tó ṣiṣẹ́ oná kó dàjì. A sì lè sọ pé ọ̀nà mẹ́ta la máa pín sí. Ẹni tó lówó kó ìkó méjì, nígbà tí ẹni tó ṣiṣẹ́ kó dàkà. A sì lè sọ pé ọ̀nà márùn-ún la fẹ́ pín sí, yọ jẹ́ 3 to 2. Gbogbo bó bá ti wù yìí, Islam ò ní bá yín dá sílẹ̀ o. Sọtí Ọlọ́run, sọtí ọ̀nà lọ́rùn, alhamdulilayi. Ṣùgbọ́n kéèké o, ìgbà tá a sọ yìí pé báyìí láti pínrè tẹ́lẹ̀ sọ iye tẹ́lẹ̀ yín lè jẹ́ at the end of the transaction, ẹ̀ lè sọ. Ọlọ́run lè kékeré ọ̀pọ̀, Ọlọ́run lè kékeré òkèrè. Ọlọ́run kádàrá kíkẹ́ ìjèrè 500,000, ó sì kádàrá kíkẹ́ ìjèrè ₦50. Gbogbo ẹ̀ náà ló ṣe pé 3 by 2 àbí bẹ́ẹ̀ kọ́ ni. Aha, tọ́ àwọn akọ́kọ́ àpín 500,000 ní 3 by 2, àjẹpẹ́ nìkan gba 300,000, nígbà tí ẹnìkan gba 200,000. ₦50 lájẹ lérè, àjẹpẹ́ nìkan gba ₦30, ẹnìkan sì gba ₦20. Ẹ lè prescribe èlò ní ọ̀jẹ̀ kó tó di pé business parí. Ẹ má dé o, torí pé à ń bọ̀ wá o. Bákan náà, ìwọ nísìn tó ń ṣòwò pẹ̀lú owó, ìwọ ló gbé owó gbabi tí àwọn olè ti gbà mọ́ ọ lọ́wọ́. Bàbá olówó yẹn sọ pé mo gbà kọ́ ọ máa lọ ra màálù ní Múngùnú, kó o sì máa gbà náà jẹ́bà tẹ́ ń bá lọ. Ọgbọ́dọ̀ gbà náà Lọ́kọ́jà o. Onímọ̀ gbọ́ wọ́n á sọ fọ́nà òní ọ̀já sí Múngùnú, ẹ tẹ̀ gbọ́ bàbá ó ranù kò burú o. Lọ́ba lọ́ba Lọ́kọ́jà làwọn ọmọ òfò kan bá dáná, lọ́ba gbowó lọ́wọ́ rẹ̀. Tá a lẹ́ni tó ṣe sábàbí kan fi gbowó báyìí? Bàbá tí ń ṣiṣẹ́ pẹ̀lú owó ni yóò sùn sàn, wàláì tẹ́lá yóò sùn sàn, kò tó bẹ́ẹ̀, nítorí pé òun ló tayọ ẹnu àlá rẹ̀. Ọ̀nà ìjẹba náà nígbà bàbá yẹn sì ti sọ fún pé ìrìn ojúmọmọ ni ẹ máa rìn, ẹ máa rìnrìn alẹ́. Ojúmọmọ náà ló rìn. Ẹ̀yin náà sì mọ̀ kọ́lọ́ ń ṣàánú wa ní orílẹ̀-èdè tiwa bí tọ́ Ọlọ́run fún jọba ṣe sá. Àwọn atiláwí wọ́n bá dáná lọ́sùn. Sẹ́mi pígbà tán ní kó rìn náà lórí, wọ́n bá gba gbogbo owó lọ́wọ́ rẹ̀. Owó yẹn sì jẹ́ 2 million. Tani ó forí fa? Bàbá olówó. Kò sí ha, kò sí yọ, because wọ́n wò pé mudaraba, yes, that is the best option. Bẹ́ẹ̀ ni the best option wọn náà tún ní àwọn ewu tiẹ̀ náà. Sẹ́mi púpọ̀ tako ìlànà tí bàbá yẹn fi sílẹ̀. Ọ̀sán ni wọ́n ní kó máa rìn, ojúmọmọ ní kó máa rìn, kó rìn lóru. Wọ́n ní especially ńgbà tẹ́ bá kówó lọ rajà, ẹ máa rìn lójúmọmọ ni. Tó bá jẹ́ pé kò tako ìlànà tí wọ́n fi sílẹ̀, ìwọ lọ́wọ́ àforífà òfò tó bá ṣẹlẹ̀. Lópin ìgbà tá a bá mọ̀ pé díìlì ni, ọ̀rọ̀ kẹ́kẹ́ tẹ̀ ó lè jẹ́ díìlì kọjá pé òun náà ló ní máa rìn lọ́sàn-án, kò burú, ẹ̀yìn ẹ lọ dúró mọ́kúá. Tá a bá ti ń bọ̀ ẹ̀rí tí mo sá ń sọwọ́ báyìí nu mọ́tò, tí mo sá ń sọwọ́ báyìí, ẹ̀dá mọ́tò dúró. Mo rò pé yé àti wá Gẹ́sì pé díìlì tani ó forí fa? Olè náà ni ó forí fa.
Tọ́ bákan náà, bàbá yẹn sọ pé owó mi o, ẹ gbọ́dọ̀ fi ra nǹkan kan tó bá jẹ́ haram. Ọlẹ́tọ̀ rẹ̀. Níjọ́ tó bá fi lọ ra haram, wọ́n gbọ́dọ̀ dáwó rẹ̀ padà. Ẹ tẹ́bá tà á jèrè, ọlọ́mọdé ní ọ̀fà mu ní owó mi. Wọ́n ń kó wọn fi rẹ ẹlẹ́dẹ̀. Wọ́n ní a wọ́n gba tẹlẹ́dẹ̀ pọ̀ ńlẹ̀ Ìbò. Gbogbo ẹlẹ́dẹ̀ tó ti wà ńlẹ̀ Ìbò kò tó Ìbò jẹ. Nítorí wọn ń sẹ ẹlẹ́dẹ̀ ńlẹ̀ Yorùbá, ńlẹ̀ Haúsá ń tún kó lọ, ọ̀daràn níyì o. Ké mùdọ́rábà ni à ń fowó rẹ ẹlẹ́dẹ̀. Bákan náà à ń fowó ra kẹ́tẹ́kẹ́tẹ́, kẹ́tẹ́kẹ́tẹ́ ẹlé, àwọn ń kó lọ tírélà lọ sílẹ̀ Ìbò. Wọn làwọn Ìbò máa jẹ, Ìbò máa jẹ, ọlọ́sílẹ̀ gbọ́dọ̀ jẹ. Ẹ̀hẹ́n, tí wọn mùsùlùmí bá ti jẹ tó yẹ kó máa ta kọ̀tọ́kọ́ máa ta, torí inna Allaha idha harrama shay'an harrama thamana. Gbogbo ntọ́lọ́mùbá ti pèlè wọ owó rẹ̀ náà kọ́ yọ jẹ wọ̀. A gbọ́dọ̀ kíyèsí gbogbo eléyìí. Eléyìí ni wọ́n ń pè ní al mudaraba. Kò sí nínú mudaraba o. Kó wá káwọn bá fi ṣe business. Ọmọ àgbà 20,000 lọ́sọ̀ọ̀sẹ̀ èrè lórí owó rẹ̀. Eléyìí sínú mudaraba, rìbá, pure rìbá. Mọ̀lùkọ́ yìí náà ti gẹ́tì ẹ̀ báyìí. Nítorí pé ọ̀ya lówó ni yọ ọmọ wa sìn lé fún ọ lórí owó rẹ̀ yẹn lọ́sọ̀ọ̀sẹ̀ iye báyìí. Níjọ́ tó bá sọ fẹ́ gbowó rẹ̀, ó tún gba owó rẹ̀. Rìbá lélẹ̀ yẹn, kò sínú mudaraba. Mudaraba irú rẹ̀ lọ́pọ̀ lọ́jà ní Nàìjíríà tí wọ́n á bì. Tó máa rí kó lówó wọn ni kò gbé wa, àwọn máa ń pa business. Wọ́n máa gba èrè báyìí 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 lọ́sọ̀ọ̀sẹ̀ àbí lóṣooṣù, kọ́dọ̀ lójoojúmọ́ tún wà. Rìbá lélẹ̀ yẹn, pure rìbá. Sílẹ̀ ìbáyìí wa, kò tún sí nínú mudaraba bákan náà. Tọkàn gbowó fún yàn, tọ́kì at the end of the day tọkàn sọ pé èrè tiẹ̀ ni. Kò sínú mudaraba. Gbogbo ń tẹ́ fẹ́ ṣe ọgbọ́dọ̀ wà clear. Ẹ̀hẹ́n, iye tá a gbé kalẹ̀ fún bísínẹ́sì yìí, ìgbà tí oṣù kan pé torósòsù là ń sí, ọ̀sẹ̀ ọ̀sẹ̀ là ń sí, ojoojúmọ́ là ń sí, ẹ gbọ́dọ̀ tún ní róòlù fún kìí ṣe pé ńgbọ̀ bá wù ọ́, ńgbọ̀ bá wù ọ́ yóò kó rẹ jẹ o. Ẹ̀hẹ́n, ó lè sọ pé ojoojúmọ́ láàmú wá sí ròyìn tó bá jẹ́, ọ̀sẹ̀ ọ̀sẹ̀ láàmú wá sí ròyìn lóṣooṣù, kọ́sá máa pẹ́ jù. Ẹ̀hẹ́n, ńgbà tí òun kàn wá ọkàn tó bá ti dìgbà kan yọkàn fún ọ lérè ní pé rè tiẹ̀ ní à ọlọ́mọdé tómi lọ mo gbé fún ọ, símẹ́ǹtì lẹ́ fi rà láàrin oṣù kan yìí, símẹ́ǹtì mélòó lẹ́ rà? Ọwà entitled fully láti máa tí wọ́n fowó rẹ̀. Wọ́n láwọn gba símẹ́ǹtì ní iye gbà báyìí. Tòǹgbà táwọn sì tà tán, iye táwọn gbà ta lákọ̀ọ́kọ́ ní iye táwọn tà ní èrè iye báyìí lé. Àwọn tó padà gbà mí, èrè iye báyìí lé. Àwọn tó padà gbà mí, èrè iye báyìí lé. Gbogbo breakdown tó ti kọ́ lẹ̀ wọ́n fi hàn. Bàtà wa pa gbogbo èrè pọ̀, ó jẹ́ iye báyìí. Tẹ̀sí mọ̀pá agreement wa ni pé báyìí báyìí la máa pín èrè, torí ẹ̀ mo ti sọ pé tìyín ni eléyìí ẹlẹ́màá. Tọ́ àwọn bank, ìgbà táwọn náà gbọ́ nípa eléyìí, àwọn conventional banks yẹn, wọ́n ní ha, we are doing the same transaction, kò same o. Torí àwọn náà sọ pé tí a bá kó wá fáwọn, àwọn yẹn kówó yẹn pamọ́, àwọn máa ń fowó yẹn ṣe business. Èrè táwọn bá wá jẹ́ ní business yẹn làwọn ń pín pẹ̀lú àwọn tó lówó. Sọ pé báńkì nìsín tí ẹ yàtọ̀ bàjẹ́ sí Islam. Àkọ́kọ́, báńkì ìgbà tó gbowó lọ́dọ̀ sí nínú business tó ń fi ṣe ni pé ń yáyàn. Tó bá sì yáyàn lówó, yọ gba èlé. Ẹsìn máa pé nù bàbá ńlá haramu. Ẹlẹ́kejì, tí báńkì bá lòun fowó ṣe business, business rẹ̀ rìbá wà involve, haramu wà involve, nítorí pé ta ló ṣe ẹlẹ́dẹ̀ títà ní haramu fún báńkì? Ta ló ṣe ilé ọtí dídálẹ̀ láramu fún báńkì? Ta ló ṣe hòtẹ́ẹ̀lì tó tún máa ṣe zìnà láramu fún báńkì? Gbogbo ẹ̀ kó tún jẹ́ haramu báwọn. Nígbà tí haramu bọ̀ tó fẹ́ dẹnu ọ̀nà báńkì lọ padà.
Tó nítorí di eléyìí báyìí, eléyìí jẹ́ ìyàtọ̀ àkọ́kọ́. Ìyàtọ̀ ẹlẹ́kejì òun náà ni pé nínú báńkì lọ́dọ̀ tí wọn èrè níta ni o kò sófò. Wọ́n yẹn sófò ní báńkì. Níṣẹ́ tí wọn náà bá gbowó fún báńkì ní báńkì wa sọ pé gbogbo business táwọn fowó ṣe, bisikíìtì làwọn rà làwọn tà, àwọn sófò ń bẹ̀. Sọ́fẹ̀ gbọ́. Ẹjẹ́ bá ń kówó jáde, ó tún gbowó pẹ̀lú íńtírẹ́sì òfò. Débi pé ká pé bóńtò ń gbowó fún kàṣíà tó ń gbowó lọ́wọ́ rẹ̀ tó ń stamp báyìí, àwọn olè bá wọn báńkì máa ní wọn máa kó gbogbo tó wà mẹ́wàá owó tiẹ̀ náà o sì rí wọn ti ń kówó tiẹ̀ náà síbẹ̀. Tí wọ́n sọ pé ọ́ subhanahu ẹ̀yin kìíní ìdí àṣẹmí ló fún báyìí, ó ní sọ bẹ́ẹ̀, ó tún máa dùn ní wọ́n sá ti stamp tẹ́lá mi tó máa gbowó mi ò pè. Òkè tó bá gbé mùdọ́rọ́bà ní bó ṣe kówó fún ẹni tó kówó fún, ó sojú rẹ̀ ló lè bá gbà lọ́dọ̀ rẹ̀, kì í sì ṣe dírámà. Ta ló ṣòfò yín? Ẹni tó lówó ni. Nínú báńkì kúmọ̀ ìyàtọ̀ míì, àwọn ti mọ iye táwọn gbà ní rìbá, kọ̀bá àpẹ́ kọ̀bá àyà. Lẹ́yìn 100 years nísìnyí, tó bá kó 1 million sí báńkì, wọ́n lọ́mọ gba 14% lọ́dọọdún. Sáà lè zero 100 years nísìnyí, million years ní á zero rẹ̀ nísìnyí, èlò lówó rẹ̀ ó ti dà. So nínú Islam, àwọn ọmọ precisely èló lè rè lè jẹ́, ó dìgbà tá a bá parí business. Eléyìí jẹba tẹ́lẹ̀ ní mudaraba, eléyìí tá a fún ní tíra fẹ́ ṣàlàyé fún wa. Tọ́ ẹja filẹ̀ máa wà máa tẹ̀síwájú ńjọ́ mi. Ẹni tó bá ní béèrè kò sí. Aleykum salaam. Ẹ ó mú wa nítorí ló fẹ́ fi kanta àwọn èèyàn kan ní. Àdéhùn tó mú wa nípa pé ẹni tí ò bá sí àrùn kò sí ṣúfà, wọ́n fẹ́ fi kanta àwọn Ṣàfi'íyà. Torí pé àwọn Ṣàfi'íyà ń lo àdéhùn yẹn láti fi sọ pé ẹni tí ò bá sí nílé kò ní ṣúfà. Bàbá tó sì kọ tírà yìí, Al-Imam Ibn Hajar Al-Asqalani rahimahullah, Shafi'i lòna fil madhhab. Tó wọn fi kàńtàrú àwọn Al-Imam Al-Bayhaqi tí wọ́n ti kú ṣáájú tiẹ̀. Torí nínú tírà rẹ̀ Sunan Kubra, gbogbo àdìsí ló fi sẹ̀rí, torí pé òun la gbẹnu sọ fún ìmáàmù Shafi'i Al-Bayhaqi. Wọn ọjọ́ sẹ̀mí gbàgbọ́ náà, ṣùgbọ́n bẹ́ẹ̀ nu ẹni tó jẹ́ kí madhabu Shafi'i kó níye lórí. Gbogbo ọ̀rọ̀ tí Shafi'i bá sọ láyé yìí tí ọ̀ràn ti mẹ́rin wá fún iṣẹ́ tó ń gbélé ayé sèlú, gbogbo ẹ̀rí rẹ̀ ní òun wa. Torí ẹ̀ ló ti kọ tírà rẹ̀ As-Sunan al-Kubra, torí ẹ̀ ló ti kọ tírà rẹ̀ Ma'rifatu Sunani wal-Athar. Òun náà lọ bí ìdí méje jù bẹ́ẹ̀ lọ, ìdí 10 jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ láti mú àwọn àdílà Ìmáàmù Shafi'i wá ní. Tó ṣùgbọ́n gbogbo àwọn àdéhìí tí wọ́n lò nípa pé kò sí ṣúfà fẹ́ni tí ó bá sí ní kò fẹsẹ̀ rìn lẹ̀, Ibn Hajar fẹ́ lò láti fi hàn wọn tí wọ́n máa dirú àdéhìí yẹn mú kókò sẹ́rìn bẹ́ẹ̀. Ẹ wá mi ò nà. Aleykum salaam.
Tó bá ṣẹlẹ̀ wípé wọ́n jọ ń ṣe mùdáraba yẹn, tí wọ́n fẹ́ travel, wọ́n travel lálẹ́ o, wọ́n travel lọ́sàn. Wọ́n jẹ́ pé bá a ṣe mọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà yìí kò sọ́nà tó dáa. Tó gbósùlù wa mú mọ́lẹ̀ sílẹ̀ fi ṣú. Ọlọ́run wá kádàrá pé kí nǹkan bá ṣẹlẹ̀ tó ń bá ṣe ayé.
Tọ́ èyí tó ga ó tó bá ń darí Ismail, wọ́n ní ó gbọ́dọ̀ travel lálẹ́, olówó ní ó gbọ́dọ̀ travel lálẹ́, ọ̀sán wa ló travel, gbósùlù wa mú yín inú ó dọ̀pẹ́ wà sílẹ̀ fi tú abẹ́ẹ̀gẹ́ tiẹ̀ ní. Ní ìsìn ẹ̀ ń tilẹ̀ yìí lọ sí Birnin Gwari, ẹ̀ wá sì dé Jẹ́bà tẹ́ ti bá ọ̀dọ̀ fún ìpàdé wọn láfárá kan já kọ̀ wá sọ́nà mọ́, wọ́n wá di ìrìn alábàáwọn, ìrìn alábàáwọn.
Kẹ́ ẹ tó dé Jẹ́bà gan àti rí 7 hours. Ilẹ̀ tó a sùn. Wọ́n á sọ pé Birnin Gwari ní ọ̀dà yín gbó. Olówó ti sọ fún ọ. Ọlọ́gbọ́dọ̀ rìn lálẹ́. Tó ibi tẹ́ ẹ bá rìn dé tí mọ́tò bá fi dúró fún ọ, ọ sọ̀kalẹ̀ lọ. Tẹ́ bá ti dé lu kan, ẹ jẹ́ mi ọ sọ, ẹ máa lọ. Àti mọ́wọ́ mọ́tò míì tọ́ba ṣàlàyé fún bàbá olóko ní tala bí kò rìn lálẹ́ kó wọn á gbowó lọ́wọ́ rẹ̀. Wọ́n á ní ọkàn kọ̀ǹtínú tiẹ̀ ní bọ́sàn wọn ní rìn ọ̀sán náà láti bẹ̀rẹ̀. Tó alẹ́ sì ló lè gbowó. Tani ó forí fa ìwọ ni o. Ọ̀rọ̀ pátọ̀sán là ń ti ń bọ̀ ṣẹlẹ̀ o. Ọpọlọ rẹ ti ní í sọ̀kalẹ̀. Ọ̀ sọ̀kalẹ̀ kọ́dà lọ kó tẹ́lì kó sùn má gbé tọ́mọ̀ torí pé tó bá ti ju nọ́mà lọ wọ́lọ́sàn nínú owó bàbá olówó yẹn ló ti máa jẹun, nínú owó rẹ̀ ló ti máa sanwó mọ́tò. Àmọ́ ọ̀gbọ́dọ̀ wọ mọ́tò tó wọ́n jù, ọ̀gbọ́dọ̀ tó ń jẹ tó pọ̀ jù tó wọ́n jù. Ẹ̀ kọ́ mọ́ máa pé owó Àbúlà àbí sàbúlà àbí owó lówó ni àbí owó lówó àtowó ẹni àbọ̀ ọ̀rẹ́sẹ̀ wèrè òkú sógun. Wọ́n rò pé gẹ́gẹ́ tiẹ̀ àwọn ọ̀gbọ́dọ̀ sí báyìí. Náà aleykum salaam.
Àwọn àlọ́ tí wọ́n bá jí nǹkan wa, bí ẹ̀rọ tó fẹ́ jí nǹkan wa, wá rí sẹ́gbẹ̀ẹ́ ta lè
Èèyàn ṣe kí ni?
bí wọ́n jí nǹkan wa, àwa rí sẹ́gbẹ̀ẹ́ ta lè mú.
Ó jí nǹkan ẹ̀rí tó fi pamọ́ síbi kan, bó lẹ́sẹ̀ mọ̀ kó jí
Ọ̀la Ádámù pé nǹkan wa.
nǹkan ní nǹkan ni, kò sí wàhálà. Ẹ̀ mú ẹ wàá pè é tún pé ẹni tó ní nǹkan, ẹ wàá fi lé ẹni tó ní nǹkan lọ́wọ́ ṣojú rẹ̀. Ẹ̀jẹ̀ bó ti jẹ́. Náà
Ṣé fífún àyè tó wọ abẹ́ tí àwọn ọmọ méjì bá jogún nǹkan lọ́wọ́ bàbá wọn, lẹ́nu wa fẹ́ ta fún wọn?
ọkẹ́ eléyìí ìbéèrè tó tún nítumọ̀ nù. Ọmọ méjì jogún lé lọ́dọ̀ bàbá wọn, wọ́n jogún lẹ̀ lọ́dọ̀ bàbá wọn. Pé ẹnìkan lè tàtẹ̀ ọkùnrin làwọn méjèèjì, ilẹ̀ tí bàbá wọn sì fi lẹ́nu wọn ò tí ì wá pín. Sásọ yìí pé ẹnì kejì lọ́lẹ́tọ̀kọ̀ ta fún kìí kíkọ́ lọ mara ta wa tó ti pẹ́ rà ẹ̀ rà àmọ́ jẹ́tẹ̀ méjèèjì. Bẹ́ẹ̀ ni lópin ìgbà tí wọ́n bá ti pín kọ̀tọ́kọ̀tà fẹ́ lómi ìpín tiẹ̀ yẹn ọmọ ìyá rẹ̀ lọ ẹ̀kọ́ ta fún. Mọ́tò bá ti pín ó ti parí nù, ó lè ta fẹ́ni tó bá wù. Náà aleykum salaam.
Sáwà kan. Náà sọ̀rọ̀ èèyàn méjì wọ́n jọ nílẹ̀. Tó kálukú ti mọ títí ẹ̀. Àmọ́ ọ̀nà kan náà wọ́n jọ lò. Tí ẹ̀fọ́ ilé wà báwọn.
Rárá o, kò sí ṣùfọ́ àmì ẹ̀. Èèyàn méjì nílẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n ọ̀nà kan náà wọ́n ń gbà débẹ̀. Àbí òye wa? Eléyìí ò wípé kí ẹ̀tọ́ pé má ta àyàfi fún mi, kò wípé kọ́ wà. Bó tilẹ̀ jẹ́ pé mi gangan ló yẹ kí n rà, àmọ́ kò sẹ́tọ̀ yẹn nítorí pé àjọ ra lẹ́m gan. Bó tilẹ̀ jẹ́ pé àjọ ń pín ọ̀nà ọ̀nà táwọn àjọ ń pín lò yẹn, òní ó mú kọjá pé èmi gan ló yẹ kó fi lọ. Àmọ́ tó o bá fi lọ mí, níjọ́ tó bá ti ta fẹ́ lómi, ọ̀nà ni wọ́n kùn. Náà aleykum salaam.
Tí èèyàn bá ní bọ́yá ẹ̀gbọ́n àbí bàbá yẹn tó bá ń ṣiṣẹ́ haram, bọ́yá ń ṣiṣẹ́ bank àbọ̀ ń rí owó lọ́nà haram, ṣé èèyàn lè gba owó lọ́wọ́ ọrú ẹni bẹ́ẹ̀?
Ebi wọn náà ti mọ̀ pé kọ̀tọ̀ àníjẹ́ bá ti máa béèrè. Lókọ́ ọmọ kó bàbá rẹ nìsín haramu lówó rẹ̀. Bàbá tí ń tò gógóró tí ń tó gùrọ̀, bàbá oníṣẹ́ báńkì, bàbá olówó èlé, ó tún ní tó lè máa gbowó lọ́dọ̀ rẹ̀. Nítorí mú ọ tó fi gbọ́n débi pé sọ yẹ kí n máa gbowó lọ́dọ̀ rẹ̀, ó túmọ̀ sí pé wọ́n ti tó dáṣẹ́ ṣe. Táwọn ọmọ rondórondó ní ọmọ béèrè pé ṣé kí n gbowó lọ́dọ̀ bàbá ọgọ ni gbowó jàre. Ẹni tó bá ti gbọ́n débi pé ṣé kí n gbowó lọ́dọ̀ rẹ̀, kò ní ìdíkọ́ ọmọ béèrè béèrè bá. Àmọ́ àwọn ọmọ kéékèèké, torí tẹ́ bá ní káwọn ọmọ gbà wọ́n ra rẹ̀, yóò sì jẹ́ wọn gbé. Eléyìí jẹ́ bó ti jẹ́. Lẹ́yìn náà ẹ máa kíyèsí o, à ń ti máa gbọ́ àwọn kéésì sí báyìí. Kọ́dà láàárọ̀ ẹnìkan ti pè bá wọn lọ́mọ kan, àwọn bàbá rẹ̀ Ọmọ ìlú kan náà ní tí wọ́n ń pè ńlẹ̀ yìí. Fáwọn bàbá rẹ̀ wọ́n yarí fún fáwọn ò lè gbà kó ṣe súnà. Àwọn bàbá rẹ̀ yẹn wọ́n á fìtínà rẹ̀ gidi. Wọn ò tọ́jú rẹ̀, wọn ò ṣe kán. Tọ́mọ yìí bá tún sá lọ lómi tuntun lọ gbìyànjú bóun ó tún ṣe sẹ̀mí. Bàbá yìí ó tún fìtínà rẹ̀, wọ́n tún máa wá ká. Tọ́mọ bá tún ti rí tó náà bá ní ẹ mo fẹ́ wálé kíní kan wálé ẹ kíní kan rẹ̀ mú ẹ kíní kan kí tó bá ti délé báyìí wọ́n tún yarí ma lọ. Tòmọ́ á ń béèrè pé ọmọ ẹjọ́ ògàn ni wọ́n ní yóò ti lé bí 20 ọdún rẹ̀. Eléyìí ò sínú ọmọ sẹ́nìkan lè máa fi ajá kó dé ṣòkòtò rẹ̀ kó lé bàbá kíni. Ó múra sísẹ́ rẹ̀ má ti abajẹ bàbá náà yọ béèrè rẹ̀ bó lọ wà. Tó bá rí tó ń sanko pípọ̀ yẹ kí n máa sanko yọ yẹ kí irú àrẹ̀ mọ́ lè ràn mí lọ́ lónìí. Ebó ti lè dànù. Olùkọ́ ẹgẹ́ tiẹ̀ ọjà bó ti jẹ́. Abẹ́yìn tó gbowó oúnjẹ lọ́dọ̀ bàbá yín dìtì ẹ̀ dáhùn. Ẹ̀ tẹ́ ìwà ti gbowó oúnjẹ lọ́dọ̀ ìwọ̀nba wà lọ nà. Aleykum salaam.
Àjọ pé èèyàn lè fún àwọn tó máa ń ra oúnjẹ ní àsìkò tó bá ṣẹ̀ṣẹ̀ jáde wọ́n wà gbé pamọ́ fún àsìkò díẹ̀.
Rárá rárá, eléyìí àwọn ọ̀wọ́ àwọn Yorùbá nìkan dá o. Kẹ ẹ ránjẹ kẹ kó pamọ́ kó lè wọ́n kódà ẹni máa ń ṣe bí aláṣìṣe. Ọmọ tó ń jẹ bá ń pọ̀ tó surplus tí ó sì sí ní àsìkò yìí pé ó dínwó kọjá sísọ, tẹ bá wà rà ń gbà yẹn wọn ò ní sọ pé ẹ̀ka ṣiṣẹ́. Ṣùgbọ́n kẹ ẹ má rà pamọ́ nǹkan ló ti dáa jù. Ìyàtọ̀ à ń bẹ láàrin ìwọ tó lọ rà tó ń kó pamọ́ àtẹni tó gbìn. Òfin ṣẹ̀rí àsọpọ̀ ẹni tó gbìn kò bá kó pamọ́ jù bẹ́ẹ̀ lọ kọ̀sẹ́lọ̀. Àwọn kí ńgbà tẹ́lẹ̀ òkú jáde ó ti pọ̀. Tàkùtà lẹ́tà kò ní pé yín. Ẹ wá lọ sọ̀rọ̀ kábì kan, ẹ bá sọ̀rọ̀ fún yọdún yòówù ẹ sẹ́lọ̀ tì yín torí pé ẹ̀yìn lẹ́gbìn yàtọ̀ sẹ́ni tó lọ fowó rà pamọ́. Ǹjẹ́ ẹ gbọ́dọ̀ fowó rà pamọ́, ọ gbọ́dọ̀ ní í ṣe pẹ̀lú pé wọ́n ń jẹ. Kò bá jọ oúnjẹ náà ló náà láti sìn, àbí máa padà jọ oúnjẹ, àbá máa fi sóúnjẹ gẹ́gẹ́ bí iyọ̀ bí ata, gẹ́gẹ́ bí epo bí iyọ̀, gẹ́gẹ́ bí ráìsì, ẹ̀wà, èlùbọ́, kìnnìkan, gbogbo táwọn èèyàn ń jẹ lóúnjẹ yẹn ẹ gbọ́dọ̀ kó pamọ́. Ẹ sì rí i pé nínú ìgbésí ayé Yorùbá àwọn fẹ́ràn kó wọn máa kó nǹkan pamọ́ bá àwọn náà ní máa ń fara nira wọn. Ẹ̀yin náà lẹ́ẹ̀ma ní à ilẹ̀ Haúsá kìíní yọ wọn, ilẹ̀ Ìgbò kọ̀ wọn, ó ṣe wọ́n lọ́dọ̀ tó ebi ilẹ̀ Ìgbò wọn ti kó epo wá bí ti fi wọn àbẹ́ gẹ́tì ẹ̀ ilẹ̀ Ìgbò wọn ti kó gàrí wá ló fi wọn. Bẹ́ẹ̀ náà lẹ́ ń kó pamọ́. Ọjọ́ bó ti ṣe jẹ́jà rí kọ́lọ̀ ń jẹ́ agbọ́n. Tẹ́ ẹ̀ bá ti wọ́ wọ́n mọ̀ nǹkan tẹ́ǹtà ẹ̀rí pé èrè díẹ̀ díẹ̀ tẹ́ rí wọn lọ́wọ́ fà gbàgbà náà ìyẹn ni pé ẹ lè kó páànù kan lé pamọ́, ẹ lè kó sílẹ̀ pamọ́, ẹ lè kó páànù pamọ́, ẹ lè kó èso pamọ́, ẹ̀yin lẹ́ẹ̀ mà. Mo rò pé yé wa ẹ̀hẹ́n eléyìí ẹnì kò ní máa ṣe wáàsí fún yín pé èèyàn bú ni yín tẹ́ ń kó sìmẹ́ntì pamọ́, ẹ̀yin náà sá kó pamọ́ tí ó fi di kéèkì. Náà aleykum salaam.
Tó kan irun orí àbí pé àwọn àwọ̀ orí yẹn tó
Irú kínú irùngbọ̀n kéèyàn chẹ́ǹjì rẹ̀. Wọ́n ò tí ò rún gbọ̀n wọn wá ń béèrè pé abẹ́ ẹ̀sẹ̀ ẹ̀rí nǹkan mẹ́ ò ń béèrè lẹ̀ fa tó ẹni tí irùngbọ̀n rẹ̀ àbí irun orí rẹ̀ tó bá ti di funfun, tí gbogbo ẹ ti di funfun, kì í ṣe pé tọkàn ti di funfun láàmú á lé funfun ká, tí gbogbo ẹ ti di funfun, aráǹfààní lọ́dọ̀ olùmọ̀ wa Sheikh Abdul Muhsin Al-Abbad hafidhahullah. Ìgbà tí irun funfun bẹ̀rẹ̀ sí ní yọ níbi irùngbọ̀n rẹ̀ ní ti ń pọ̀, àwọn dúdú dúdú wà wà ọwọ́ wà ní class, ọmọ kan wá bílẹ̀ wọ́n á ní jazakumullahu khairan, kí ló dé tí ẹ máa fi làálì sí funfun funfun tó ti fẹ́ máa pọ̀ nù irùngbọ̀n yín kankan? Ó ní kò sínú súnà, ó dìgbà tí gbogbo ẹ bá di funfun. Bóòlù ṣe jẹ́ bẹ́ẹ̀? Ó ní bẹ́ẹ̀ rí Abu Quhafa, bàbá Abubakar, Bàtà mu wá bá nàbì sallallahu alaihi wasallam. Àwọn olùmọ̀ọ́nìyàn bá kéde bí àwọn olódo ní Nàìjíríà tó adé máa tara ẹ̀ jẹ. Funfun kan tí wàá rí ọlọ́ọ̀kùnrin ọ̀dà. Ẹ̀rọ kan tuntun fún tó fi wọ́n bì. Wọ́n wá jẹ́ kéne kọ́lọ̀ làálì, kọ́lọ̀ dúdú, kọ́lọ̀ ẹ̀ ṣáà. Oníṣẹ́ Abu Quhafa nígbà àwọn ọmọ wa bá nàbì sallallahu alaihi wasallam, wọ́n ní orí rẹ̀ dàbí búùmà, ó dàbí ẹyẹ òwúwí. Ìyẹn ni pé tí gbogbo ẹ̀ funfun. Ànábì sallallahu alaihi wasallam, ẹ lọ parọ́ rẹ̀, ẹ lọ parọ́ kọ́lọ̀ yẹn, wọ́n jẹ́ níbo sawad, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ fi black sí. Ìyẹn ni pé ńgbà tí gbogbo orun orí wa tó bá di funfun, tí gbogbo orun àgbọ̀n wa tó bá di funfun, ìgbà náà ló tó bá a mú pé ká pààrọ̀ kọ́lọ̀ rẹ̀ pẹ̀lú bíi làálì. Ní Yorùbá lẹ́bù, tọkùn lè lo làálì. Ẹ dáhùn náà, ẹ wá dáhùn, kí ni wọ́n ní yóò ṣe? Ní Yorùbá lẹ́bù wọ́n ní nǹkan kan tó máa ń sọ náà. Wọ́n ní tọkùn bá tẹ làálì mọ́lẹ̀, kí ló máa ṣẹlẹ̀ náà? Ẹ̀hẹ́n, wọ́n ní dìrì òkú fáwọn gbogbo eléyìí rọ lásán kan ní ọjà bó ti jẹjẹ náà. Aleykum salaam.
Tí wọ́n bá ti ní ìmọ̀ràn tí pẹ́sẹ́lì bá wáyé ìdájọ́ òṣèlú ìjọba.
Àwọn ní tí a bá wá ṣòwò tá a jèrè, a ṣòwò àjèrè, bí ká gbọ́jà tá a lọ kó wa, àwọn ará lórí 150 150 naira. Gbàtà sì fi lọ ra àwọn 180 ni wọ́n ń tà lé, àti wọ́n gbá jèrè 30 30 naira. Àwọn lọ kó wa, ẹlòmínà lọ kó wa, ẹlòmínà lọ kó wa, walhamdulillah, ọjà dínwó fáwọn ẹrú ọlọ́, ọba di 120. Kése pé ìwọ ló tètè lọ rà, kése pé ìwọ ló tètè wá mọ́tò tí ó kó, àbí òye wa, ẹ tètè dé, torí pé gbogbo eléyìí ni wọ́n máa wò. Tó bá pé ìwọ ló ṣe sábàbí, ó ṣe sábàbí kankan. Ìsì máa ń ṣẹlẹ̀ nínú business, kése dandan náà lẹ́ẹ̀ máa jẹ. Tòtí òfò kan bá ṣẹlẹ̀ tí wọ́n jẹ́ sábàbí, tani ó forí fa? Bàbá olówó ni ó forí fa. Ọ̀dà kí wọ́n lè retí wọ́n tó ṣiṣẹ́ kọ́bọ̀, kò sí kọ́bọ̀ tó gbà. Mo rò pé yé wa, òfò tún ti ṣẹlẹ̀, ẹ tún ní kó wọ́n máa kó wa, ọ̀ gbádùn kọ́ ma lórí oúnjẹ tó jẹ́ nu owó rẹ̀. Mo rò pé yé wa, ẹ̀jẹ̀ bó ti jẹ́ mi. Kò sì gbọ́dọ̀ sọ pé èédú ni kó máa rà kó máa tà, kí wọ́n á máa ra kerosene o. Tọ́ba ti ṣe bẹ́ẹ̀, o ti tako instruction rẹ̀, anything tó bá ṣẹlẹ̀ wọ́n lọ forí fa. Ọjà bó ti ṣe jẹ́. Torí ẹ̀ kò sí tàbí ṣùgbọ́n Islam wa kò fẹ́ ká jókòó tẹtẹrẹ ká má rí kan ṣe, bá a rí kan ṣe ká wá kan ṣe. Islam ń fẹ́ káwa náà jẹ́ ẹni tí wọ́n máa rí náà, tí wọ́n máa rí lò. Ìdí ni tó fi ṣàlàyé gbogbo àwọn nǹkan wọ̀nyí fún wa, káwa náà ká ṣàmúlò rẹ̀. Kò sí tó burú ẹnì ìṣẹ́tọ̀ bá ń ṣe láyé kọ́sá máa ti jẹ́ haram. Kò sí tó burú kó tún ní business transaction bí irú eléyìí. Ọ̀nà wo ni òbí ṣètò? Ó lè jẹ́ pé àwọn mẹ́ta mẹ́rin márùn la péjọ sẹ́wọ̀n pé nǹkan mi lè má yìí sì fẹ́ yẹn kan. Tó àwa jọ dá 50 50,000 àwọn márùn, sẹ́wọ̀n pé owó náà ti pọ̀ díẹ̀, ó ti di kọ́tà mílíọ̀n. Ẹnìkan sì máa ń pa business, òun náà lè ti kó sí àti ẹ̀ náà lẹ̀. Wọ́n á jẹ́ pé kàkà kó wọn máa lọ fi 50,000 yẹn rajà, yóò máa fi lò rajà nísìnyí 250,000. Ẹ sì máa pé bẹ́ẹ̀ bá ṣe rówó sòwò sí, bẹ́ẹ̀ ni possibility kẹ́ kọ́nà ọ̀la ni máa ń wà. Torí pé tó bá kó 250,000 wọ ọjà lẹ́kọ̀ọ́ ní, kódà bí tẹni tó kó 50,000 wọ. Tó bá lọ kó rajà níbì kan, tó lọ bẹ́ẹ̀ tó dé tó tún lọ tó tún dé tó ń lọ bí ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin báwọn, wọ́n pè ọjọ́ kò ní pé ah, nígbà tó ẹgbẹ́ ń lọ ẹ̀ ń bọ̀ ẹ̀ ń lọ ẹ̀ ń bọ̀, tọ́lọ́ ń sì ní kọjá yìí ọmọ ìyá lọ́dọ̀ yín. Bóyá àwọn ọjà tẹ̀ ń ra nǹkan kò gbọ́ bùkátà àwọn èèyàn tẹ̀ ń kó lọ bá. Báwo ni ká máa fún yín lọ́jà 1 million? Ẹ máa san 250 yẹn, nígbà tí a bá dé ńgbà míì ẹ san 750 tó kù.
Sẹ́mi pé bísínẹ́sì fẹ́jú nìyẹn? Aha, sẹ́mi pé ńgbà tí ẹ̀yin sì kó 250 kalẹ̀, wọ́n wá ràn yín lọ́wọ́, wọ́n tún bá yín fi 750 kún. Èrè èlò lẹ́ẹ̀ma pé nìsín? Èrè 1 million. Èrè 1 million lẹ́ẹ̀ma. Tó ẹ lè fa ẹnìkan kalẹ̀ fún wọn lọ́mọ arajà yẹn wá. Nǹkan tí wọ́n kàn ṣẹlẹ̀ ní pé tó náà bá lówó ń bẹ̀, so yọ gba ṣíà owó rẹ̀ nínú èrè. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ó ti gba ṣíà owó yín nínú èrè. Yóò sì tún láǹfààní àti máa jẹ kó máa mu nínú owó yín yẹn ní gbogbo ìgbà tí ó bá travel, yàtọ̀ sígbà tó bá ti wà lé o. Èsì tó wà lọ́ máa fowó lówó tàjọ yọ o. Àbí wọ́n bí ma fún mi àgbo ńláńlá méjì ni ẹ mú wá, ẹ kíní kankan ọ̀ sàn lápò ẹni o. Eléyìí jẹ́ bó ṣe jẹ́. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر.